Bó ṣe jẹ́ gangan nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ogun burúkú ni.
Ah, ó
Nígbà tó yẹ kí èèyàn ó shine, nígbà tí ó yẹ kí ògo ọmọ ènìyàn ó fọhùn, Sì wo ọmọ ènìyàn sì gbá penalty wọ́n tó yìí.
Ó buyọ̀, bẹ́ẹ̀ ni bàbá.
Ọfà burúkú ni.
Kódà.
Ọfà ayé ni.
Bẹ́ẹ̀ni.
Wo Lionel Messi pẹ̀lú Argentina.
Bẹ́ẹ̀ni o. Oh!
Sì wo àwọn méjèèjì sì Sì wo wọ́n sì gbá ayò wọlé ara wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n fà. Kò já.
Lionel Messi sì ké pe bàbá.
Oh, bàbá o.
Ó ní Ó ní bàbá, kì bá ti dáa tó kí o sì ṣíjú àánú wo ọmọ rẹ.
Bàbá sì dá lóhùn. Ó wo sálẹ̀.
Bàbá, jọ̀wọ́ fún mi ní penalty kí orílẹ̀-èdè Argentina kí wọ́n lè ṣe bẹ́ẹ̀, kí wọ́n já olúborí.
Oh! Bẹ́ẹ̀ni.
Sì wò ó, bàbá àgbà ó sì dá ọmọ rẹ̀ lóhùn.
Ó wò ó wò ó.
Ó fún Lionel Messi ní penalty kan.
Yéé.
Sì wò ó, Lionel Messi sì fẹ́ lọ gbá penalty, kò sì tọ́ bàbá lọ, kò sì ké pe bàbá mọ́, kò sì bí bàbá léèrè.
Oh.
Sì wò ó, ó sì ṣe.
Bàbá, iṣẹ́ yé ni.
Lionel Messi ó sì gbá penalty, ó gbá wọ trọ́yìn.
Kò mọ́ mọ́. Ah. Ẹ ẹsẹ̀ bá wọ́.
Ọ̀rọ̀ náà ní agbára.
Ó kì.
Nǹkan díẹ̀ kọ́.
Yé.
Sí wo, ọmọ náà sì káwọ́ lérí.
Oh.
Ọ̀rọ̀ yìí dùn kọjá àlà.
Ó tààlà.
Ó lágbára gan ni.
Oh my God.
Croatia wọ́n ní Argentina kò síbi tí ẹ máa gbà lọ.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yìí sún Lionel Messi.
Mo wà ń bẹ̀.
Ó tún ké pe bàbá lẹ́ẹ̀kan sí.
Oh.
Bàbá, ìbá dá nínú àánú rẹ kí o sì ṣàánú ọmọ rẹ.
Oh. Owó òkè.
Jọ̀wọ́ fún mi ní penalty kan sí.
Bàbá sì dá Ó yá.
Nígbà náà ni Olúwa dá lóògùn ọmọ mi. Wò ó.
Go ahead.
Wo Ronaldo, penalty kan ṣoṣo péré ni mo fún.
Bẹ́ẹ̀ni.
Nítorí náà, àǹfààní rèé, màá fún ẹ ní free kick kan.
Ó yá.
Ìyẹn dẹ̀ ní ètò máa fi ṣe ilé ayé ẹ.
Bí bàbá ṣe dá lóhùn. Ó yẹ.
Bóyá wàá ṣe dáadáa.
Yé.
Ó dẹ̀ kù sọ́wọ́ ẹ. Sí wo.
Kí ló bá ṣe, bàbá?
Ó sì kù ìṣẹ́jú péréte.
Bẹ́ẹ̀ni.
Àkókò díẹ̀ bẹ́ńtì kí ìfẹsẹ̀wọnsẹ̀ ó parí.
Sórí lò. Bẹ́ẹ̀ni.
A sì fún Argentina ní free kick kan.
Bàbá fún láǹfààní náà.
Sí wo.
Oh.
Lionel Messi sì débẹ̀.
Ó máa ṣe o.
Ó fẹ́ gbá free kick.
Oh.
Sí wo.
Oh.
Lionel Messi kò lè fa ṣòkòtò rẹ̀ sókè.
Yéé, bí ti Ronaldo.
Ọ̀rọ̀ yìí ní agbára.
Yé.
Lẹ́yìn ọ̀rẹ́yìn, Lionel Messi ó gbá free kick.
Yé, kí ló fi ṣe?
Ó sì gbá lórí ọmọ ilé kejì.
Ah!
Free kick kò sí lè wọlé.
Kò rí lò.
Pariwo gidi.
Ah, ó ṣe ayé rẹ̀.
Sọ̀rọ̀.
Ó gbọ́ burúkú ni.
Bàbá, ta ni ẹ̀dá ènìyàn náà?
Yé.
Ee, tó lè fẹ́ mú mi gbá penalty ayé mi wọ Ee, ogun burúkú ni.
Oh my God. Bẹ́ẹ̀ni.
Ogun tó mú Lionel Messi gbá penalty wọ tróyìn.
Ah.
Ogun wo ló lè fẹ́ mú mi gbá penalty wọ tróyìn?
Bàbá.
Ó yá, ẹ máa já, ẹ máa fàtú, ẹ máa já, ẹ máa fàtú, ẹ máa já, ẹ máa fàtú.
Ó Ó yá. Ẹ máa já ẹ fàtú. Ó yá. Kẹsẹ̀ yín máa wọ́.
Ó yá, ó yá, kó máa wọ́, kó máa wọ́, kó máa wọ́, kó máa wọ́,
Kó máa wọ́. Ó yá. Ẹ máa wọ́. Ó
kó máa wọ́, kó máa wọ́, kó